إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ salatu fún Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bá Annabi wa Muhammad àtòun àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Annabi wa Muhammad dẹ́pẹ́dẹ́ orí salat. Ọlọ́run ṣe lérè ń jẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọkẹ́ ara wa ní gbogbo bí ta ti láǹfààní láti máa wò wá, ta ti láǹfààní láti máa gbọ́ wa. Àánú Ọlọ́run, ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, albarka láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò fi rọ kiri ká ẹnì kọ̀ọ̀kan wa. Ọlẹ́ àánú ti Ọlọ́run. A tọrọ fún iléeṣẹ́ Sunna TV tí a ń bẹ yìí, Ọlọ́run bá dákun iléeṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó jóná láéláé, nítorí wípé iléeṣẹ́ yìí ń ṣe àǹfààní tó pọ̀ fún àwọn èèyàn, pàápàá jùlọ láwa tá a fẹ́ láti gbọ́rọ̀ Ọlọ́run, tá a sì fẹ́ láti mọ ọ̀tún yàtọ̀ sósì, tí a sì fẹ́ láti mọ kí ni tọ́lọ́run sọ, kí ni tí Ànábì wa Muhammad sallam kí ni tí ń sọ. Bẹ́ẹ̀ bákan náà tá a fẹ́ láti mọ̀ yìí pé kí ni tọ́lọ̀ ní a ṣe, kí ni tọ́lọ̀ ní a mọ̀ sí. Kí Ọlọ́run má ṣe wọlá ntí iléeṣẹ́ yìí tí ń gbèsè, Ọlọ́run bá dákun iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó dàrú láéláé. Gbogbo àwọn tí wọ́n wá náwó wọn sójú ọ̀nà tí Ọlọ́run látara kí àwọn èèyàn kan bá lè máa fi gbọ́rọ̀ Ọlọ́run, pàápàá jùlọ àwọn ọmọ bàbá wa Alhaji wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá dákun má ṣe bá wa dúró tì yín. Ọlọ́run mọ iye wa, Ọlọ́run mọ nǹka wa. Gbogbo ẹni tí wàá dúró lórí pé ẹ̀sìn Ọlọ́run ò ní bàjẹ́, àwọn èèyàn wọn máa jàǹfààní rẹ̀, tó dúró ní dúró ìmọ̀ fún ẹ̀sìn Ọlọ́run ọba ká, ẹ̀san tó pọ̀ ní bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá dákun má ṣe bá wa san yín o. Àwọn bàbá tí wọ́n ti kọjá lọ sálkìyàm, àwọn bàbá wa Alhaji wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ kálkìyàm dáa fún wa. Ẹ̀yìn wọn ti ń da báyìí, lára ẹ̀yìn wọn ti ń da náà ni àwọn ọmọ èyí tí wọ́n ná owó wọn sójú ọ̀nà ti Ọlọ́run, kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́ fún yín láéláé, Ọlọ́run ti Ọlọ́run. Àwọn tọrọ fún àwọn bàbá tí wọ́n bá àwọn bàbá wọn yìí lògbà tí wọ́n jẹ́ àwọn afá wa Alhaji wa Sheikh Shitu Thani, Ọlọ́run bá dákun má ṣe jẹ́ kálkìyàmá dáa fún wa. Bẹ́ẹ̀ bákan àwọn bàbá wa Alkhalifa, àwọn bàbá wa Muhammad Al-Fatih Shitu Thani, Ọlọ́run jẹ́ kálkìyàmá dáa fún wa. Àwọn tọrọ fún àwọn bàbá wa tòní Sheikh Abdulhamid Shitu Thani, àtọrọ ẹ̀mí gígùn àlàáfíà ara fún wa léyìí tí wọ́n fi jẹ́ iṣẹ́ Ọlọ́run ọba pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlọ́run bá dákun má ṣe bá wa yọ̀ǹda rẹ̀ fún yín, ọlọ́run ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà wọ́n tọrọ fún ọmọ Dr. wa Abdulrahim Shitu Thani, tó jẹ́ pé àwọn náà ni wọ́n fún wa ní topic lóríṣiríṣi léyìí tó jẹ́ pé a fi máa ṣàǹfààní fún ọmọ aráyé. Ọlọ́run bá dákun wàhálà yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọba ẹlẹ́sàn, Ọlọ́run bá dákun má ṣe bá wa san yín lẹ́sàn lóore o, ọlọ́run ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà wá tọrọ fún gbogbo àwa tí à ń tẹ̀ síwájú, tá ń tẹ̀ sósì, tá ń gbé kabi tó dáa, tí fi ń ṣe é wò, tí fi ń ṣe é rí. Ọlọ́run bá dákun, Ọlọ́run má ṣe bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ẹ̀san tí ń bẹ níbi iṣẹ́ tá ń ṣe yìí, Ọlọ́run bá dákun má ṣe ìsẹ́ni kọ̀ọ̀kan wá o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Eré ọmọ yá mi nínú Islam, èyí tá a mú wá fúnra wa ní ti tòní, ńlá pé àkọlé rẹ̀ ní alfakru haqiqatuhu wa asbabuhu. Kí ni tá ń pè ní alfakiru? Alfakiru náà ní tá a mọ̀ sóṣì. Kí ni pàápàá tí ń jẹ́ òṣì nínú Islam? Bẹ́ẹ̀ bákan náà, kí ni tí máa fà á? Bẹ́ẹ̀ bákan náà, kí ni àwọn ewu tí ń bẹ ń bẹ? Ẹ̀ náà ni tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ ní dèdè àkókò yìí. Bí a bá wo ìtànpè lóṣì yìí, a rí wípé lára àdánwò kan ni èyí tí a fi dá ọmọ èdè ènìyàn, tá a fi ń dá ọmọ èdè ènìyàn wò. Òṣì jẹ́ lára àdánwò kan èyí tá a fi ń dá ọmọ èdè ènìyàn wò. Pàápàá jùlọ tá a bá wo òṣì yìí tá a mọ̀ sí fákìrù yìí, a rí wípé lára àwọn nǹkan wàhálà àti ìdààmú kan ni tí máa débẹ̀ nìkan. Bẹ́ẹ̀ bákan náà, a sì débá odidi àwùjọ nígbà míì.
Nígbà míì òṣì yóò máa bá ẹnìkan sójà láwùjọ, nígbà míì gbogbo òjọ, nígbà míì òṣì á sì dé bá gbogbo ohun tí ń jẹ́ àwùjọ nígbà míì. Ẹ wá rí ìfúnká tí ń jẹ́ òṣì láàrin ènìyàn àbí láàrin àwùjọ, a rí i pé ó ní orípa kan èyí tí ò dáa rárá, èyí tí òṣì máa fà á sára fún yàn. Bẹ́ẹ̀ bákan náà ó ní orípa tí ò dáa èyí tí òṣì máa fà á sára àwùjọ èyí tí bá ń bẹ. Nígbà gbogbo ọ̀nà èyí tí gbogbo ọ̀nà èyí tó jẹ́ ti ọ̀rọ̀ ayé yìí, ẹni tó sì bá bá ẹ sì máa rí àlámà rẹ̀, àpẹẹrẹ rẹ̀, ẹ máa rí lára ara rẹ̀, ẹ sì máa rí lára àwùjọ tó bá jẹ́ pé àwùjọ náà ló sì bá mú. Ẹ wá rí kí ni tá ń pè lóṣì yìí? Ẹni tá ń pè lóṣì òun náà ni ẹni tó jẹ́ pé ó fẹ́ gbọ́ bùkátà kò rí gbọ́, gbogbo ń tó bá fẹ́ ṣe yányán àyàfi kó lọ́ọ́ bi àwọn èèyàn náà, kó lọ́ọ́ tọrọ náà, kó tó di wípé ó tó lè rí bùkátà ara rẹ̀ gbọ́, àbí kó tó di wípé yóò rí bùkátà àwọn ọmọ rẹ̀ gbọ́, àbí kó tó di wípé yóò rí bùkátà àwọn ìyàwó rẹ̀ gbọ́, àfi kó lọ béèrè lọ́dọ̀ èèyàn. Òun gan fúnra ara rẹ̀ ò lè tọwọ́ bàpọ̀ ara rẹ̀ kó rówó mú jáde. Eléyìí náà là ń pè lóṣì. Nígbà táwọn afáà tún fẹ́ tú bákan náà, wọ́n ní tá ń pè ní òṣì òun ni Adam imtilakil insan lima yakfihi min mal ma'a adami kudratihi ala al-kasbi wal-amal. Òun náà ni kẹ́yìn má ní kí ẹ̀dá kó má lè ní owó lọ́wọ́, kó má lè pàṣẹ fówó léyìí tí ó tó láti fi gbọ́ bùkátà ara rẹ̀, àbí léyìí tí ó tó láti lè fi gbọ́ bùkátà àwọn ọmọ rẹ̀, àbí léyìí tí ó tó láti lè fi gbọ́ bùkátà àwọn ìyàwó rẹ̀. Ìlà ń pè lóṣì. Bẹ́ẹ̀ bákan náà máa adami kudratihi ala al-kasbi wal-amali, bẹ́ẹ̀ náà ni kò tún wá lágbára láti lè ṣiṣẹ́, bẹ́ẹ̀ náà ni kò lágbára láti lè kọ́rọ̀ jọ. Eléyìí là ń pè lóṣì. Ẹ wá rí ìyàtọ̀ tí wọ́n ń bẹ láàrin alfakru aw alfakiru walmiskin. Ìyàtọ̀ tí ń bẹ láàrin alfakir àti miskin. Àwọn afáà jẹ́ kó yọ ayé pé alfakir, ẹni tó jẹ́ tálákà, òun náà lẹni tó jẹ́ pé kò ní owó léyìí tí ó tó láti lè fi gbọ́ bùkátà ara rẹ̀ àbí tàwọn ọmọ rẹ̀ àbí tàwọn ìyàwó rẹ̀, bẹ́ẹ̀ bákan náà kò lágbára láti ṣiṣẹ́. Ṣùgbọ́n miskin huwa alladhi la yamtaliku ma yakfihi, òun ò ní tí ó tó, ó ní ṣùgbọ́n èyí tó wà lọ́dọ̀ rẹ̀ kò tó, èyí tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ nínú owó kò tó, ṣùgbọ́n òun ò qadirun ala al-amali, ó lágbára láti ṣiṣẹ́, ó sì lágbára láti lè wá owó. Ìṣesí ẹni tó jẹ́ miskin láwùjọ, a rí i pé ìṣesí tiẹ̀ dá lẹ́gbẹ̀ẹ́ ẹni tó jẹ́ tálákà lọ. Ẹ wá rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ojú wo ni anabi fi wo ń tàn pè ní alfakiru, kẹ́yìn mọ́ ní lọ́wọ́, tálákà, ojú wo lànàbí fi wo? Wọ́n ní kánà nabiyu sallallahu alayhi wa sallam kathiran ma yaqulu fi du'aihi. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam a máa tọrọ níbi àdúrà rẹ̀ tí bá ń ṣe wípé Allahumma afini fi badani, Ọlọ́run o, jogún àlàáfíà ara tó péye sínú àgọ́ ara mi. Allahumma afini fi sam'i, ìrẹ́ Ọlọ́run ọba o, fún mi lálàáfíà tó péye níbi etí mi, níbi ìgbọ́ràn mi. Ẹ̀rí ànábì a máa tọrọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà Allahumma afini fi basari, Ọlọ́run o, jẹ́ kójú mi lálàáfíà láti lè fi máa rí nǹkan. La ilaha illa anta, nítorí pé kò sí ọba kan tó tọ́ ipi kíá sìn àyàfi ìrẹ́ Ọlọ́run. Lẹ́yìn náà ànábì á ní Allahumma inni a'udhu bika minal kufri wal fakr, ìrẹ́ Ọlọ́run ò mọ wá ìṣọ́rí lọ́dọ̀ rẹ níbi tí máa sọ yẹn di kèfèrí, bẹ́ẹ̀ bákan náà àti níbi wàhálà àti ìdààmú ewu tí ń bẹ níbi àìní. Allahumma inni a'udhu bika minal kufri wal fakr. Ìdáná ànábì gan fúnra rẹ̀ ọwọ́ Ọlọ́run ọba ní ìṣọ́rí níbi tí ń jẹ́ àìní. Li'anna al-fakra, nítorí pé kẹ́ẹ̀rí tálákà yìí, àìní yìí, òṣì yìí, idha intashara intashara ash-sharr, nígbà tí ó bá fúnká ẹ̀rí pé aburú fúnká ni. Nítorí pé aláìní tẹ́ rí ni àbẹ́ni tó sì ń bẹ lára rẹ̀ tẹ́ rí, idha ajaza ani shira, nígbà tí kò bá lágbára láti ra ń tó bá fẹ́ lásìkò, bóyá nǹkan kan ní wù ni kò wá lágbára láti rà á, Bóyá oúnjẹ kan ló fẹ́ jẹ ni, kò lágbára láti ra oúnjẹ ni. Bóyá nǹkan kankan ló fẹ́ mu ni, kò lágbára láti rà á. Bóyá aṣọ ló fẹ́ wọ̀ ni, kò lágbára láti rà. Bóyá owó kan ló nídìí láti lò ní, kò lágbára láti lè rí owó ní lásìkò tó fẹ́ lò ní kórìí lò. Àbí ẹni tó ń kò lágbára fi sàdáàdì duyun láti lè san gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀, tí onígbèsè sì ń dà láàmú, kò jẹ́ kó gbádùn láàárọ̀, bẹ́ẹ̀ náà ni kò jẹ́ kó gbádùn lọ́sàn-án, bẹ́ẹ̀ náà ni kò jẹ́ kó gbádùn lálẹ́. Fa innahu sayalja'u ila al-jara'imi. Irú ẹni bẹ́ẹ̀, ẹ rí i pé ibi tí ó padà lọ, yóò padà máa wá lọ sí ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́ ni. Ìmọ̀ akọ́lọ̀ gbébọn láti lè máa dáná fún àwọn èèyàn nítorí pé wọ́n fẹ́ gbọ́ bùkátà rẹ̀. Òun náà fẹ́ ṣe bí àwọn èèyàn ti ṣe ń ṣe nínú ayé, òun náà ń wá ipò tó dáa, òun náà ń wá ìgbé àlàáfíà. Wa ila al-haram, àìní ni yóò sùn lọ síbi àti lọ sí ntọ́lọ̀ ń ṣe léèwọ̀. Ẹ wá ráì ní tá à ń sọ yìí, tó bá jẹ́ pé láàrin àwùjọ náà ní bá ń bẹ, gbogbo àwùjọ tí bá ń bẹ bákan náà, ẹ máa rí orí pàǹtí ọ̀dà lára àwùjọ náà. Ẹ rí pé àwùjọ ni kò ní ní ìtẹ̀síwájú, àwùjọ ni kò ní sí ìdàgbàsókè níbẹ̀. Tó bá sì jẹ́ pé lára èèyàn náà ní bá ń bẹ, irú ẹni bẹ́ẹ̀, ẹ máa rí àpẹẹrẹ òṣì ńlára rẹ̀. Ista'adha an-nabiyyu sallallahu alayhi wa sallam min al-kufri wal-fakir. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá Ọlọ́run ọba ní ìṣọ́rí níbi kèfèrí àti tí ń jẹ́ àìní. Li'anna al-fakra, nítorí pé kẹ́ẹ̀rí àìní yìí, òun náà ní irinṣẹ́ èyí tí máa pe òṣì mára. Lópin ìgbà tẹ́yìn ọba ti ní àìní ní, òun náà ní irinṣẹ́ òṣì. Ìgbà mélòó kẹ́ni tí ò ní kó tún padà di kèfèrí? Àìní náà ní irinṣẹ́ èyí tí máa sọ yẹn di kèfèrí. Yàrá máa ní nígbà tá a ti ń sin Ọlọ́run látijọ́ yìí náà, kí ni tá a kúkú rí? Ká kúkú fẹ̀ kan fọ Ọlọ́run lẹ̀, ká mọ̀ sin Ọlọ́run mọ́. Àìní, òṣì ẹni máa sọ yẹn dà bẹ́ẹ̀ débi pé èèyàn á máa sọ ohun tí kò dáa jáde lẹ́nu. Fa innal fakra, ẹ̀rí àìní yìí, òṣì yìí, fa innal mar'a, ẹ̀rí ọmọ ìdí ènìyàn, idha iftaqara, nígbà tí ó bá sí owó lọ́dọ̀ rẹ̀, ẹ̀rí pé yóò dẹni ìyẹpẹrẹ. Bẹ́yẹn bá ti wá di ẹni ìyẹpẹrẹ, ẹ̀rí wípé ba'a dinahu, yóò ta ẹ̀sìn rẹ̀, ẹ̀sìn rẹ̀ ò ní jámọ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀. Wa man ba'a dinahu, gbogbo ẹni tó bá sì ti ta ẹ̀sìn rẹ̀, faqad mata wa intaha, irú ẹni bẹ́ẹ̀ ó ti kú, ọ̀rọ̀ rẹ̀ sì ti parí síbẹ̀. Wa in kana ya'ishu bayna al-ahya, bọ́fẹ́ bọ́tẹ̀jẹ̀ yìí pé ìtì ẹ̀ ń ṣẹ̀mí láàrin àwọn èèyàn, àmọ́ ohun tó ti mú tó ti ta ẹ̀sìn rẹ̀ látara pé kò sí lọ́dọ̀ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ti kú. Bàbá tiẹ̀ wá ń rí i láàrin àwọn èèyàn, ọkà wà láàrin àwọn èèyàn lásán ni, ṣùgbọ́n òkú ni. Yakulu nabi sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́mọ ọlọ́ba, anabi ní yusbihu rajul mu'minan, ẹ̀yin ó jì í lẹ́ni tó jẹ́ pé ìmánì, ìgbàgbọ́ òdodo tó péye, yóò máa bẹ nínú ẹ̀mí rẹ̀, yóò máa bẹ nínú ọkàn rẹ̀, yóò wá di ọwọ́ ìrọ̀lẹ́, yóò sì ti wá di kèfèrí. Wa yumsi mu'minan, bẹ́ẹ̀ bákan náà lọ́wọ́ ìrọ̀lẹ́, ẹ̀yin ó di ìrọ̀lẹ́ láyé léyìí tó jẹ́ pé ìmánì rẹ̀ yóò péye nínú ọkàn rẹ̀. Nígbà tí ilẹ̀ bá fi ń di ọjọ́ kejì, bá fi ń di ọjọ́ kejì, yusbihu káfíran, irú ẹni bẹ́ẹ̀ yóò ti di kèfèrí. Yabi'u dinahu, yóò wá ta ẹ̀sìn rẹ̀ látara ìgbádùn ayé díẹ̀ tí ó tó nǹkan, látara pé kò sí lọ́dọ̀ rẹ̀. Ista'adha an-nabiyyu sallallahu alaihi wasallam, Anabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́mọ ọlọ́ba, ọwọ́ Ọlọ́run ọba rẹ̀ ní ìṣọ́rí, minal kufri wal fakri, níbi ntí ń jẹ́ àìmoore sí Ọlọ́run, bẹ́ẹ̀ bákan náà níbi ntí ń jẹ́ àìní. Li'anna al-fakra, nítorí pé òṣì taari, sábàbùn lil hawan, òun náà ni tí máa ṣe okùnfà tẹ́yìn òfin ní jámọ̀ kankan, okùnfà tẹ́yìn fi máa yẹpẹrẹ láwùjọ. Wa wasilatun, bẹ́ẹ̀ bákan náà ìlànà kan ní ìlànà yìí tó jẹ́ pé asọ̀yàndẹ́ni tó jẹ́ pé ẹnìkan ò fẹ́ rí láwùjọ. Òṣì ní máa jẹ́ bẹ́ẹ̀. Bọ́ bá ń bọ̀ àbí tó bá ń sọ̀rọ̀, ẹnìkan ò fẹ́ rí ẹ. Tó bá ń kọjá, ẹnìkan ò ní mọ̀ pé ó ń kọjá. Tó bá ń sọ̀rọ̀, ẹnìkan ò ní mọ̀ pé ó ń sọ̀rọ̀. Òṣì ní jẹ́ bẹ́ẹ̀. Yà wá sọ̀yàn dẹni tó kéré láwùjọ. Fakam minan nasi, mélòó mélòó nínú àwọn ènìyàn, man alja'ahu al-fakru ila idlali nufus, lẹ́ni tó jẹ́ pé òṣì ń lọ sọ di ẹni tó jẹ́ pé ó sọra rẹ̀, ó yẹpẹrẹ ara rẹ̀ lọ́dọ̀ àwọn ènìyàn.
Ó yẹpẹrẹ ẹ̀mí ara rẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn, léyìí tó jẹ́ pé ó padà di ẹni tí ń tẹríba, tó ń tẹ orí rẹ̀ fún àwọn ènìyàn nítorí àti béèrè kí ni tí ń bẹ lọ́dọ̀ wọn. Nítorí pé ńgbà tó bá ṣe tán, tó bá fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ ẹni tí owó ń bẹ lọ́dọ̀ rẹ̀, èyí tó dájú ni pé wàá tẹ orí rẹ̀ ba kó tó di pé o fẹ́ béèrè nǹkan tó fẹ́ béèrè lọ́dọ̀ yẹn. Ìdán òṣì èyí náà ni máa sọ yẹn dẹni tó jẹ́ pé yọ yẹpẹrẹ ara rẹ̀, léyìí tó jẹ́ pé yọ máa wá tẹ orí rẹ̀ láti lè fi béèrè lọ́dọ̀ àwọn ènìyàn nípa wípé kí wọ́n ṣàánú òun. Wa kam minan nas, mélòó mélòó nínú àwọn èèyàn léyìí tó jẹ́ pé ìnira ìnílọ́wọ́ ó ti mú wọn débi wípé wọ́n yẹpẹrẹ ara wọn. Wa yamuddu aydiyahum ila ghayrihim, wọ́n sì tẹ ọwọ́ wọn sí ọ̀dọ̀ ẹlòmíì láti lè fi béèrè lọ́dọ̀ wọn. Wa sadaqa an-nabiyyu sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad, kí Ọlọ́run àti Ọlọ́run kọ́ máa lọ bá ọmọ sòótọ́. Idh yaqul, nígbà tí ànábì ń sọ báyìí pé Allahumma inni a'udhu bika min alhammi walhazani wa a'udhu bika min al'azzi walkasali wa a'udhu bika min ghalabati ad-dayni wa qahri ar-rijal. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń tọrọ lọ́dọ̀ ọba rẹ̀ nínú àdúrà yìí pé Ọlọ́run ò, mo wá ọ ní ìṣọ́rí níbi gbogbo ohun tí ń jẹ́ oríranran wàhálà àti ìdààmú àti fìtínà àti gbogbo ohun tí ń jẹ́ ìbànújẹ́. Bẹ́ẹ̀ bákan náà mo wá ọ níṣọ́rí níbi tí gbogbo ohun tí ń jẹ́ àárẹ̀ tí ò ní jẹ́ kára lágbára láti lè fi ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bákan náà mo wá ọ ní ìṣọ́rí níbi gbogbo ohun tí ń jẹ́ òròjú, nítorí pé èèyàn lè ríṣẹ́ nígbà míì tó jẹ́ pé òròjú ara rẹ̀ ni ò ní jẹ́ kó lè lọ́ọ́ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bákan náà iṣẹ́ lè wà ńlẹ̀ nígbà míì tó jẹ́ pé àìlè ara náà ni ò ní jẹ́ kẹ́yìn ṣe. Lópin ìgbà téèyàn ò bá sì ti ṣiṣẹ́, ẹ rí i pé Olúwa rẹ̀ ti ń pe tí ń jẹ́ àìní mára, Olúwa rẹ̀ ti ń pe òṣì mára ní eléyìí tó jẹ́ pé kò wá nílé rí bùkátà kan gbọ́ nínú ayé àyàfi kó tẹ́wọ́ sọ́dọ̀ ẹlòmíì náà síwájú kó tó lè gbọ́ bùkátà rẹ̀. Ìní Ànábì wa Muhammad sallam fi ń wọ́ ọba rẹ̀ ní ìṣọ́rí, ń tọrọ lọ́dọ̀ ọba rẹ̀ pé kọ́lọ́ ń yí àwọn ya gbogbo ohun tí ń jẹ́ orí ìrànràn àárẹ̀ tí ó dé bára tára òfin ní lágbára láti lè fi ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bákan náà bí òròjú kan tí ó dé èèyàn mọ́lẹ̀ tẹ́yìn ò ní fi lè ṣiṣẹ́, léyìí tó jẹ́ pé tí ń jẹ́ àìní ìní tí ó wà jọba lágọ̀ọ́ ara Olúwa rẹ̀. Ó wá ní wa a'udhu bika min ghalabati dayni, Ọlọ́run ò, mo wá ọ ní ìṣọ́rí níbi àwọn gbèsè tó jẹ́ pé ìmọ̀ lágbára, léyìí tó jẹ́ pé kò ní jẹ́ kéèyàn lè sùn láàárọ̀, kò ní jẹ́ kéèyàn lè sùn nírọ̀lẹ́, kò ní jẹ́ kéèyàn lè sùn lálẹ́ nígbà táwọn olówó bá ń da èèyàn láàmú. Mo wá ọ ní ìṣọ́rí nípa rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà mo tún wá ọ ní ìṣọ́rí nípa ẹni tí ó wà padà wá borí ẹni nípa gbogbo àwọn ajẹni nípa. Ọlọ́run wá Ọlọ́run bá ní ìṣọ́rí nípa rẹ̀. Ista'adha an-nabiyyu sallallahu alayhi wa sallam min al-fakri wal-kufri. Ànábì wa Muhammad sallam ọwọ́ ọba rẹ̀ ní ìṣọ́rí níbi tí ń jẹ́ àìní àti níbi káyàn padà sípò àìdá Ọlọ́run ọba mọ̀. Li'anna al-fakir, nítorí pé aláìní tá a rí yẹn a máa ṣẹ̀mí láwùjọ lẹ́ni tí àwọn èèyàn yìí kà kún, a máa ṣẹ̀mí láwùjọ lẹ́ni tó jẹ́ pé àwọn èèyàn máa fojú yẹ̀yẹ́ fi wò, a máa ṣẹ̀mí láwùjọ lẹ́ni tí ò jámọ́ nǹkankan. Muhanan bayna nas, ẹni yẹpẹrẹ ni láàrin àwọn ènìyàn. La yusma'u lahu idha takallam, bí bá ń sọ̀rọ̀ kò sẹ́nìkan tó fẹ́ láti gbọ́rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà tó bá lóun fẹ́ fẹ́ wọn lọ́mọ, kò sẹ́nìkan tó ṣetán láti fi ọmọ rẹ̀ fún, nítorí wọ́n ti rí àmì àìní lára rẹ̀, wọ́n ti rí pé bí ó ti ṣe ní bẹ́ẹ̀ náà ni kò ní láǹfààní láti tọ́jú àwọn ọmọ òun, bó sì ti ṣe mú lára yìí bẹ́ẹ̀ náà ọlọ́mọ tàwọn náà yọ padà di ẹni tí òṣì yóò bò lára. Wala yultafat ilayhi, àìnìkan ò ní wo bí tó wà. Walihadha qala Allahu ta'ala, ńlọ́fà alọ́lọ́wọ́ bá tí ọlá rẹ̀ ga fi sọ fún wa nínú Al-Qur'ani wípé wa ankihul ayyama minkum was-salihina min ibadikum wa imaikum in yakunu fuqara yughnihimullahu min fadlihi wallahu wasi'un alim. Ọlọ́run bá wá sọ̀rọ̀ nínú Al-Qur'an, Ọlọ́run ní ankihul ayyama minkum, àwọn tí wọn ò níyàwó láàrin yín ẹ fẹ́ yàwó fún wọn. Bẹ́ẹ̀ bákan náà was-salihina min ibadikum, àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn èèyàn rẹ̀, àwọn èèyàn dáadáa, tẹ́ ẹ̀ mọ̀ pé àwọn eléyìí àwọn èèyàn rẹ̀ ni wọ́n, àwọn èèyàn dáadáa ni wọ́n, àmọ́ wọn lágbára láti lè fẹ́ yàwó, ẹ fẹ́ yàwó fún wọn. Bẹ́ẹ̀ bákan náà àwọn tí wọ́n jẹ́ ẹrú yín tí wọ́n ń bẹ ní kàlàwọ̀ yín tó jẹ́ pé àìní náà ni ò jẹ́ káwọn náà níyàwó, Alukurani ni ẹ fẹ́ yàwó fún wọn. In yakunu fuqara, tó bá jẹ́ pé aláìní ni wọ́n, olòṣì ni wọ́n, kò sí nǹkan kan lọ́dọ̀ wọn, Yughnihimullahu min fadlihi. Ọlọ́run yóò padà dá wọn lọ́lá, Ọlọ́run yóò padà kẹ́ wọn, Ọlọ́run yóò padà ṣàánú wọn. Mélòó mélòó ẹni tó wà ní ipò àìní, ṣùgbọ́n nígbà tí ó di ẹni tí ó ní ìyàwó, ọ̀nà padà wá ṣí fún, Ọlọ́run padà ṣàánú rẹ̀. Ó wà bẹ́ẹ̀ nígbà míì tó jẹ́ pé nígbà tó bá dẹni tí lẹ́ni tí nígbà tó bá dẹni tó jẹ́ pé ó máa gbọ́ bùkátà àwọn ẹnìkan, nígbà náà lọ́lọ́run yóò tún wá dé sínú ìgbésí ayé rẹ̀. Wallahu wasi'un alim. Dádájú Ọlọ́run ọba ọlọ́pọ̀lọpọ̀ kẹ́ni, ọlọ́pọ̀lọpọ̀ onímímọ̀ iná ni Ọlọ́run. Tí a bá wo ẹsẹ̀ ilé orin tí ń bọ̀ yìí, ó jẹ́ ká mọ̀ alfarku bayna al-ghaniyi wal-fakir fil mujtama. Ó jẹ́ ká mọ̀ kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹni tó jólówó àtẹni tí ì ṣe olówó láwùjọ. Àfáàní idha khataba al-ghaniyu banata qawmin, nígbà tí olówó bá dé tó bá fẹ́ fẹ́ ọ̀kan nínú àwọn ọmọ wa tí wọ́n jẹ́ obìnrin, ó ní raqasna minal masarrati wal bishara, a máa jó, inú wa yóò máa dùn látara wípé olówó ló fẹ́ fọ́mọ wa, ìdílé tó dáa nílò sábà wípé níjọ́ tó fẹ́ fẹ́ ọmọ ni àbí níjọ́ tó wá ṣàbẹ̀wò wa, ọkọ̀ ńlá náà ló gbé wá, arámi ọlá, àmì ẹ̀yẹ gidi arí lára rẹ̀, agbálù a máa jó sábà wípé ẹni tó fẹ́ fẹ́ ọmọ wa yìí ẹ̀yàn rẹ̀ ni. Afáwa ni walau jaa al-fakiru walau taqiyan, ṣùgbọ́n tó bá dé ipá láìní ló dé lóun fẹ́ fẹ́ ọ̀kan nínú àwọn ọmọ wa obìnrin, tá a sì rí wípé àmì ìbẹ̀rù Ọlọ́run bẹ lára rẹ̀, iná ìta àmọ́ sọ ní pé dhahabna ila salatul istikhara, nígbà náà làwa lọ ṣe a lọ kírun èyí tí ànábì ní á kí nígbà tí a bá ń fẹ́ pé kọ́lọ́ ń ṣẹ̀ṣà kankan fún wa láàrin nǹkan méjì èyí tí ń wù wá nínú ọkàn wa, fẹ́ kọ́lọ́ ń ṣẹ̀ṣà yìí tó dáa fún wa, nígbà náà lálọ́ lásọ̀pọ̀ afẹ́ lọ ṣe salatul istikhara. Ṣùgbọ́n tó lówó bá dé, àní fẹ́ ṣe bẹ́ẹ̀ nítorí pé a ti rí pé ilé ọlá lọmọ wa ń lọ yìí, léyìí tó sì jẹ́ pé àti olówó wá láti fẹ́ ọmọ wa ní o, àtẹni tí ò ní ó wá láti fẹ́ ọmọ wa ní o, a gbọ́dọ̀ ṣe salatul istikhara yìí pé kọ́lọ̀ nǹkan bá wa ṣẹ̀ṣẹ̀ yìí tó dáa, pé kọ́lọ̀ nǹkan bá wa ṣẹ̀ṣẹ̀ yìí tó dáa, ohun tá a gbọ́dọ̀ ṣe ni. Àfáàní atasal ganiyu faqala mimman hawlahu, tí olówó bá sín, ẹ rí wípé gbogbo àwọn ẹni tí wọ́n ń bẹ lágbègbè rẹ̀ wọ́n á máa sọ wípé rahimal ilahu habibana wa akhana, Ọlọ́run kó bá wa kẹ́ olólùfẹ́ wa, ọmọ ìyá wa, kọ́lọ́n kó bá wa kẹ́. Wa atal fakiru bi'atsatin, ṣùgbọ́n nígbà tí tálákà, nígbà tí ó bá sísìn tiẹ̀ wá, ẹ rí i pé gbogbo àwọn èèyàn tí wọ́n wà lágbègbè rẹ̀ ni wọ́n ní a ṣe ṣíọ rẹ̀, tálẹ́lẹ́yìí tó fẹ́ fi ikùn mú rẹ̀ tó fẹ́ fi dà wá láàmú. Èyí táwọn èèyàn sọ nìyẹn níbi táwọn èèyàn yẹpẹrẹ ń tí àìní àbí aláìní láwùjọ, níbi tá a yẹpẹrẹ wọn dé. Innal ghaniya in takallama bil khata, ẹ̀rọ lówó nígbà tí ó bá sọ̀rọ̀ tí gbogbo wa náà sì mọ̀ pé ọ̀rọ̀ tó sọ ikọ̀ tọ̀nà rárá, kò wọlé rárá, qalu asabta wa saddaqu ma qala, gbogbo àwọn èèyàn tí wọ́n bẹ́ẹ̀ wọ́n máa sọ pé ń tọ́ sọ ìwọ ló wà lórí ọ̀nà, wọ́n á gba ọ̀rọ̀ rẹ̀, wọ́n á gbà á wọlé pẹ̀lú bí wọ́n ti ṣe mọ̀ yìí pé ń tọ́ sọ ni kò tiẹ̀ kò lọ rárá, àmọ́ sábà owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ó jẹ́ kí wọ́n mọ pàtàkì rẹ̀, ó jẹ́ kí wọ́n mọ iyì rẹ̀. Ó ní wa idhal fakiru asaba, tó bá jẹ́ pé aláìní ló wá sọ̀rọ̀ tọ́rọ̀ rẹ̀ ṣe déédéé ìntànfẹ́, qalu kulluhum, gbogbo wọn ni wọ́n sọ yìí pé akhta'ta ya hadha wa qulta dalala, ìntọ́ sọ yìí ò kọ̀ sọ́nà ń bẹ̀ rárá, ọ̀wá gbélé akẹ́ ìkalẹ̀ kó tó sọ ọ́ ni, wọ́n á dàrú mọ́ lójú, wọ́n á ní ọ̀rọ̀ rẹ̀ tó sọ, wọ́n á ní ò wọlé, sábà kíni, sábà yìí pé kò sówó lọ́dọ̀ rẹ̀, sábà yìí pé kò sí ọlá lọ́dọ̀ rẹ̀. Àwa ni inna darahima fil majalisi kulliha, ẹ̀rí owó tẹ́ rí ní gbogbo àyè yányán, gbogbo ẹni tó bá ní gbogbo àyè ibi tí wọ́n bá ń bẹ, taksu rijala mahabatan wa jalala, yóò jẹ́ kéèyàn bá bàbàrà ẹni tó ní, yóò jẹ́ ká pàtàkì ẹni tó ní, a máa bò wọ́n ní aṣọ yìí, aṣọ àpọ́nlé, ó máa bòyàn ní aṣọ yìí àti aṣọ àpọ́nlé ni. Eléyìí ni ìyàtọ̀ láàrin ẹni tó jólówó àtẹni tí wọn ò kí ń ṣolówó. Mélòó mélòó nínú ilé àti pé bákan náà mélòó mélòó nínú fámìlì qad daqa biha al-hal, léyìí tó jẹ́ pé ìṣesí wọn ó fún mọ́ wọn, àti jẹ àti mu ó nira, léyìí tó jẹ́ pé gbogbo ọkàn wọn Ìbànújẹ́, ìdààmú ti kún ọkàn nì sábà yìí pé wọ́n rò sọ́tún, bẹ́ẹ̀ náà ni wọ́n rò sósì, wọn ò rí ọ̀nà àbáyọ níbi tó jẹ́ pé wọ́n ti lè rí ẹni tó lè ṣàánú wọn. Waja'a indahumul iyal, gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ wọn àti ìyàwó wọn iná lè bí ń pa. Washtadda alayhimul majal, bẹ́ẹ̀ bákan náà gbogbo ọ̀nà yányán iná ló gbà fi lè mọ́ wọn. Kò sí ọ̀nà kan tí wọ́n rí tó rí pé ah, eléyìí ibi sì rọ̀, a lè gba bíi láti lè fi ṣe ṣẹ̀mí wa. Fala yastati'una al-husula ala al-ashya'i ad-daruriyya, wọn wá lágbára láti lè rí tí ó jẹ́ pé ó pọn dandan téèyàn gbọ́dọ̀ ní nínú ilé. Lápèjúwe bí omi téèyàn gbọ́dọ̀ mu, a rí i pé ó pọn dandan. Iná tá a gbọ́dọ̀ lò nínú ilé, a rí i pé ó pọn dandan. Eléyìí gan kí wọ́n tó lè rí pẹ̀lú ìnira ni. Wa su'uba baliga, àti pẹ̀lú ìnira èyí tó le koko, èyí tó tayọ àlà ẹni wọ́n tó fi rí. Kam minan nas, mélòó mélòó nínú àwọn èèyàn, man nazalat bihi nazila, lẹ́ni tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, àbí àdánwò kan dé bá, àbí ìnira kan, àbí àárẹ̀ kan èyí ló wọnú àgọ́ ara rẹ̀, lẹ́ni tó jẹ́ pé tálákà ni, kò sí lọ́dọ̀ rẹ̀. Falam yajid minal mali ma yakfihi lil ilaj, léyìí tó jẹ́ pé kò sí tó lè fi ṣèwòsàn ara rẹ̀, kò sí lọ́dọ̀ rẹ̀. Nílé Èdò tó jẹ́ ti àwọn ìjọba ní o, àbí ilé Èdò tó jẹ́ ti àwọn aládàáni ni, kò lówó yìí tí ó fi ṣètọ́jú ara rẹ̀. Fayabqa alwahidu minhum yamshi bimaradihi, yá máa wá lọ bẹ́ẹ̀ táàrà ẹni yóò sì máa bẹ lára rẹ̀, àbí kó jòkó sínú ilé rẹ̀ lẹ́ni tí yóò máa kérora àárẹ̀ yìí, bẹ́ẹ̀ bákan náà tí ó sì máa kérora sí iwájú Ọlọ́run. Qala Allahu ta'ala, Ọlọ́run ní walanabluwannakum bishay'in minal khawfi, dárájọ́ àwọn Ọlọ́run á máa dán yín wò pẹ̀lú wípé a máa gbé ohun tó jẹ́ ìpayà, á máa gbé bá yín. Bẹ́ẹ̀ bákan náà a máa fẹ́ bí a máa fi dán yín wò. Wa naqsin minal amwal, bẹ́ẹ̀ bákan náà ẹ lè kó lọ́jà nígbà míì tó jẹ́ pé àtèrè àtọ́jú owó ẹ̀ nírí kankan bẹ́ẹ̀, á jẹ́ kó wo yín máa dín. Eléyìí náà a fi ṣàdánwò ni o. Bẹ́ẹ̀ bákan náà wal anfus, ẹ̀mí tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù, a sì lulẹ̀ tí ó kú gbì, Ọlọ́run ní àdánwò la fi ṣe o. Wathamarat, bẹ́ẹ̀ bákan náà wọn nǹkan èso yín tẹ́ ti ń gbé ọkàn lé lórí mọ̀ pé eléyìí tí ó bá fi lè pọ́n, ó ti di owó fáwọn nìyẹn. Nǹkan yóò sì dé láti atẹ́gùn, yóò sì dé láti sánmà, àbí iná kan yóò sì wá lè tọ́jẹ́ pé yóò sì bà gbogbo rẹ̀ jẹ́. Ọlọ́run wá ní wa bashir sabirin, ẹ fún gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣe sùúrù, ẹ fún wọn ní ìró ìdùnnú, ẹ fún wọn ní ìró ìdùnnú. Gbogbo ẹni tí àdánwò dé bá léyìí tó jẹ́ pé kò ní nǹkan kan lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀, Alukur'an, Ọlọ́run ní ká fún wọn ní ìró ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run, ìpè tiwọn náà ní ìkẹ́ àti oore lọ́dọ̀ Ọlọ́run. Léyìí tó jẹ́ pé gbogbo àwọn ẹni tá à ní lọ́wọ́, ó yẹ ká ṣe sùúrù, ká má torí rẹ̀ ká fi lọ ṣe tí Ọlọ́run ọba tí ó fẹ́. Dínà ni pé Ọlọ́run yóò padà rántí wa pẹ̀lú ọlá àti ìkẹ́. Kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìsànú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a gbọ́ yìí, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ṣe ní ẹni tí ó wúlò fún wa, ọlẹ́ àánú ti Ọlọ́run.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àti wọn àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad. Adẹ́pẹ́dọ̀ rẹ̀ salat Ọlọ́run ṣe lè jẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. A kí gbogbo wa ní gbogbo bí tá a ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ojú tá a fi ń wò wá, Ọlọ́run ò ní jẹ́ kí ó fọ́. Etí tá a fi ń gbọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kí ó di. Oore tí ń bẹ níbi máa gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa, ọlẹ́ àánú ti Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa èyí tá à ń bá ń bọ̀ fúnra wa, òun náà ni nípa ń tá a mọ̀ sí àìní, òṣì. Èyí náà ni àkórí ọ̀rọ̀ wa. Àìsí bára wa sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ níbi tí a mọ̀ sí tí ń jẹ́ àìní yìí, A sì tún tẹ̀ síwájú nípa ẹni tí ń jẹ́ àìní. Kayfa yaf'al al-fuqara, báwo ni ẹni tí ò ní lọ́wọ́, àwọn ẹni tó jẹ́ pé ibi tí wọ́n sùn gan kò sí fún wọn, báwo ni wọ́n ṣe ṣẹ̀mí? Wala yastati'u al-wahid minhum an yabni baytan, bẹ́ẹ̀ sì ni kò sówó lọ́dọ̀ rẹ̀ tí ó fi kọ́lé, bẹ́ẹ̀ náà ni kò sí owó lọ́dọ̀ rẹ̀ tí ó fi ralẹ̀. Faya'ishu fi buyuti nas, yóò máa wá ṣẹ̀mí nínú ilé àwọn èèyàn léyìí tó jẹ́ pé owó ilé tí wọ́n gbà lọ́dọ̀ àwọn ènìyàn, ìbáṣẹ́ǹjì tí wọ́n ń rí ilé tí wọ́n gbà nínà ló ń jẹ gbogbo ohun tí ń jẹ́ dúkìá wọn tí wọ́n ní, nítorí wọ́n fẹ́ sanwó níparí oṣù. Bẹ́ẹ̀ bákan náà owó náà báwo ni wọ́n ti ṣe fẹ́ san, bẹ́ẹ̀ bákan náà owó omi báwo ni wọ́n ti ṣe fẹ́ san, léyìí tó jẹ́ pé gbogbo àwọn fàtí wọ̀nyí á rí wípé wọn ò fi ṣàánú ẹnìkan, tí náà ní àbí tómi ni. Báwo làwọn tálákà ṣe fẹ́ máa wá ṣẹ̀mí nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ìdán wàhálà tujjar, gbogbo àwọn ẹni tí wọ́n ń tajà yányán, a gbọ́dọ̀ rí wípé àwọn aláìní wọ̀nyí ẹni tá a gbọ́dọ̀ máa ṣàánú ni o. Bẹ́ẹ̀ bákan náà a gbọ́dọ̀ máa wo ìṣesí wọn ká máa ṣàánú wọn. Bẹ́ẹ̀ bákan náà káwa náà ká sì máa ṣírò iṣẹ́ wa. Wa an yada'u ala nusubi a'yunihim wasiyyata nabiyyihim, àti pé wọ́n gbọ́dọ̀ gbé sí dèdè ojú wọn àsọ́ọ̀lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé Ànábì wa Muhammad sọ fún gbogbo àwọn olùtajà wípé inna tujjara yub'athuna yawma al-qiyamati fujjaran illa man ittaqa wa barra wa sadaqa. Ànábì ní gbogbo olùtajà yányán wọ́n gbé wọn dìde nígbà tí ó bá di ọjọ́ alkiyama fujjaran nípòkí, illa man ittaqa, àyàfi àwọn tí wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n fi tajà wọn, bẹ́ẹ̀ bákan náà wọ́n ṣe dáadáa níbẹ̀, bẹ́ẹ̀ bákan náà wọ́n sòótọ́. Rawahu Tirmidhi wa hassanahu al-Albani. Ìdán àwọn tá ń tajà ó yẹ ká lè ní ìpín kan èyí tá a gbọ́dọ̀ máa fi ṣàánú nínú àwọn owó wa tá ń ṣe fún àwọn aláìní. Fallahu subhanahu wa ta'ala yabtali ibadahu bil khayri wa shar. Kí àwa tí ò ní lọ́wọ́ ká lọ mọ̀ wípé àtàìní àti wípé a ní méjèèjì yìí Ọlọ́run fi ṣàdánwò fún wa ni o. Ìwọ tó ní mọ́yọ̀ láyọ̀ jù, ìwọ náà tó sì ní má bara jẹ́ púpọ̀ jù, nítorí pé méjèèjì Ọlọ́run fi ṣàdánwò fún wa ni. Qala Allahu ta'ala, Ọlọ́run ní wanabilukum bish-sharri wal khayri fitnatan, àtàbúrú àti dáadáa méjèèjì a fi ṣàdánwò fún yín ni o. Wa ilayna turja'un, kẹ́sì lọ́mọ pọ́dọ̀ àwa Ọlọ́run iná lẹ́ padà sí. Ìwọ tó lówó lọ́wọ́ tó fowó rẹ tó fi ṣàánú fún àwọn aláìní, àti aláìní náà ti ń kérora pòun ò ní lọ́wọ́, méjèèjì yìí Ọlọ́run ní òun fi ṣàdánwò ni o. Ìdán gbogbo wa nírú ipò tó léwu ká máa bẹ, ó yẹ ká lè máa dúpẹ́ fún Ọlọ́run, nítorí pé gbogbo àlámọ̀rí mùsùlùmí kò sí kan nínú rẹ̀ tí ó fi ọpẹ́ kalẹ̀. Ajaban li amril mu'min, ọmọ ṣe ní léèmọ̀ fún àlámọ̀rí mùmìnì léyìí tó jẹ́ pé inna amrahu kullahu lahu khair, gbogbo àlámọ̀rí rẹ̀ yányá dáadáa náà ní jẹ́ lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní eléyìí kò sí fún ẹnìkan àyàfi ẹni tó jẹ́ mùmìnì. In asabatuhu sarra, tó bá rí tó dùn ún nínú yóò dúpẹ́, eléyìí oore ló jẹ́ fún. Wa in asabatuhu darra, bọ́ bá rí ohun tí ó ní lára gẹ́gẹ́ bí òṣì yóò tún padà dúpẹ́, fakana khayran lahu. Ìdẹ́ni gbogbo ẹni tí ń bẹ ní ipò àìní ó yẹ ká máa dúpẹ́, ká má jẹ́ kí ipò àìní yìí kó sọ wá dẹni tí ó wà gbẹtínú síbi ntí Ọlọ́run ọba ń fẹ́, léyìí tó jẹ́ pé a máa wá lọ fa, a máa wá lọ sí ntí Ọlọ́run ọba ò fẹ́. Bẹ́ẹ̀ bákan náà gbọ́dọ̀ wá ara wa ní ìṣọ́rí níbi ìbínú Ọlọ́run àti ìjìyà rẹ̀, pàápàá jùlọ láwa ẹni tọ́lọ́run kẹ́. Ká má ṣe ìkẹ́ yìí, ká má ṣe báṣubàṣu, ká má ṣe ìkẹ́ yìí, ká má ṣe játijàti, ká má ṣe ìkẹ́ yìí, ká ṣe pé àwa lọ́lọ́run kúkú fún ọ ti fún ọ ti fún wa nìyẹn, ká wá lò ó nílòkulò, ká má ṣe bẹ́ẹ̀. Nítorí pé àwọn ìjọ kan bẹ tá a mọ̀ sí ìjọ kọ́ọ̀mù Sábàì, wọ́n ní àwọn ìjọ wọ̀nyí an'ama Allahu alayhim bil arzakil kathira, Ọlọ́run kẹ́ wọn ní ìkẹ́ yìí tí ó pọ̀ jáǹtìrẹrẹ, Ọlọ́run kẹ́ wọn ní ìkẹ́ yìí tí ó bù háyà, wasaqa alayhimun ni'amul wafira, Ọlọ́run jẹ́ kí wọ́n ní ìkẹ́ owó yìí tí ó pọ̀, wa ja'ala lahum jannatayni azimatayn, Ọlọ́run wá fún wọn ní ọgbà méjì léyìí tó jẹ́ pé ọgbà méjèèjì yìí àwọn nǹkan èso ni wọ́n kún inú rẹ̀, yakuluna min thimariha, Wọ́n ń jẹ níbi àwọn èso tó wà nínú ọgbà náà léyìí tí ò mú wàhálà kankan dání, gẹ́gẹ́ bí ìrẹ́ olówó náà, gẹ́gẹ́ bó ti ṣe ń jẹ tí ò sí wàhálà kan. Ntọ́ bá wù ọ́ ló fẹ́ jẹ láàárọ̀, ntọ́ bá wù ọ́ ló fẹ́ jẹ lọ́sàn-án, ntọ́ bá wù ọ́ ló fẹ́ jẹ lálẹ́, ó wá jẹ bẹ́ẹ̀ náà títí o tún padà gbé àwọn kan ò ń gbé ìdànù, léyìí tó sì jẹ́ pé àwọn ẹnìkan ń bẹ nígboro tí wọn ò rí nǹkan kan jẹ. Ìdáná ó yẹ ká lè bẹ̀rù Ọlọ́run, ó yẹ ká lè bẹ̀rù Ọlọ́run, nítorí pé Ọlọ́run tó kẹ́ wa yìí kì í ṣe pé bóyá ìkẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́ yìí ó sọ pé tiwa nìkan ni, àwọn aláìní bẹ́ńbẹ́ tó yẹ ká lè fi ìkẹ́ yìí, ó yẹ ká lè fi ṣàánú wọn. Wọ́n ní Ọlọ́run kẹ́ àwọn ìjọ yìí débi wípé kanatil mar'atu minhum tadaw wi'aha ala rasiha, yóò wà nínú wọn tó jẹ́ obìnrin tó jẹ́ pé yóò gbé apẹ̀rẹ̀ rẹ̀ sórí tí ó máa wá káàkiri nínú ọgbà náà, níbi tí àwọn èso ọgbà náà níbi tí wọ́n pọ́n dé. Wọ́n ní èso ọgbà ni yóò máa wá jábọ́ sínú apẹ̀rẹ̀ tí ń bẹ lórí arábìnrin yìí, léyìí tí ì ṣe pé bóyá òun gangan fúnra rẹ̀ ló fẹ́ fọwọ́ ara rẹ̀ ká, níbi tí ìkẹ́ẹ̀nì níbi tí ó lágbára dé, níbi tí ìkẹ́ẹ̀nì níbi tí ó gbọ̀ngbọ́n dé. Fayatasaqata thamaru fil wi'a, wọ́n ní èso ni yóò máa wá ṣe kíni, yóò máa wá jábọ́ sórí apẹ̀rẹ̀ rẹ̀. Ṣùgbọ́n tòun ti bọ́lọ́hun ti ṣe kẹ́wọ̀n yìí tó, wọn ò dúpẹ́ níbi ìtọ́lọ́hun ṣe. Lára ọpẹ́ tí ẹni tó lówó yóò máa dú, èyí náà ni kókó máa fi owó rẹ̀ kó máa fi ṣàánú àwọn ẹni tí wọn ò ní láwùjọ. Àfáà ní idha kunta fi ni'matin far'aha, bàbá ń bẹ nínú ìkẹ́tọ́ ń bẹ nínú ọlá, tọ́jà yìí pé aṣọ tó wù ọ́ ló ń wọ̀, oúnjẹ tó wù ọ́ ló ń jẹ, mọ́tò tó wù ọ́ ló ń gbé jáde, inú ilé tó bá wù ọ́ ló ń gbé. Àfáà ní tí kẹ́ni bá ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó yẹ kó o lè ṣàkíyèsí ẹ̀kọ́ ọ̀ṣọ́ dáadáa o. Fa innal ma'asi, nítorí pé ẹ̀ṣẹ̀ tó rí yẹn, lára ẹ̀ṣẹ̀ náà ni wípé ká jẹ́ yànfùyànfù, ká wá dànù, ká má nírònú wípé bóyá àwọn ẹnìkan bẹ níta tẹ́bi ń pa, ẹ̀ṣẹ̀ ni. Fa innal ma'asi tudhilu na'am, ẹ̀ṣẹ̀ tó sì rí yìí, ì máa jẹ́ kí oore ni ì máa gbá a kúrò lọ́dọ̀ èèyàn ni. Àfáà ní orí ìkẹ́ rẹ ọlá rẹ yìí fi síbi ìtẹ̀lé tọlọ́hun, tọlọ́hun ni ó fi ṣe o, nípa pé kó máa fi ṣàánú àwọn aláìní, ó rí pé ó fi ń ṣe tọlọ́hun ni. Farabbul ibadi sari'u an-niqam, nítorí pé Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa, ọba kan ni tó yára láti lè fi ìyà fi jẹ ẹ̀dá. Gbogbo ẹni tí ò ní lọ́wọ́, liya'lama, gbogbo ẹni tí ò ní lọ́wọ́, wọ́n ní a ní láti lọ mọ̀ wípé annahu yujadu fi dunya man huwa afqar min. Ìwọ tó ní lọ́wọ́ lẹ́nì lọ́mọ yìí pé ẹnìkan tó ń bẹ tó jẹ́ pé àìní tiẹ̀ tó lágbára ju tiẹ̀ lọ. Bóyá àìní tiẹ̀, bóyá oúnjẹ àárọ̀ nìkan ló kí ń rí jẹ, bóyá tọ̀sán àti talẹ́ òun rí jẹ. Bó sì lè jẹ́ pé bóyá tiẹ̀, bóyá tàárọ̀ nìkan náà ló ní rí jẹ, àbí ká sọ pé bóyá tọ̀sán nìkan náà ló ní rí jẹ, orí talẹ́ jẹ. Àìní bá ẹlòmíì débi wípé àti àárọ̀ àti tọ̀sán àti talẹ́ kò séyìí tí wọ́n rí jẹ níbẹ̀, àìní bá wọn débẹ̀. Lọ́mọ yìí pé irú ipò tó léwu kọ́ wà, kọ́ lọ́mọ yìí pé ìṣesí àwọn ẹnìkan níbi àìní yìí ó tún padà ju tiẹ̀ lọ. Lọ́fà ọgbọ́dọ̀ rẹ ojú rẹ ńlẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, waliyanzuru ila man huwa dunahu, ọgbọ́dọ̀ máa wo àwọn ẹni tí wọn ò tó yẹ, àwọn ẹni tó jẹ́ pé àìní tí wọ́n tún lágbára ju tiẹ̀ lọ. Yaqulu nabiyyu sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́mọ ọlọ́ba, ó ní unzuru ila man huwa asfala minkum, ẹ wo àwọn ẹni tí wọn ò tó yín. Walan tanzuru ila man huwa fawqakum, ẹ gbọ́dọ̀ wọn àwọn ẹni tí wọ́n ń bẹ lókè yín, àwọn ẹni tí wọ́n lọ́lá jù yín lọ o. Tẹ́ bá ti ń wo àwọn ẹni tí wọn ò tó yín, eléyìí náà ni ò ní jẹ́ kẹ́ ẹ máa fojú rẹ́ náà ń tọ́lọ̀ ń bá ṣe fún yín lóore. Falqana'atu kanzun, kẹ́yìn yáyọ ọkàn ọlá kan ni, ìkẹ́ kan ni. Idha dakhalati qalbal abdi, tó bá ti lè wọnú ọkàn ẹrú kan, ẹ rí i pé ọkàn ni yóò kún fún tí ń jẹ́ ìfọ̀kànbalẹ̀ àti ìrọ̀rùn. Kama qala nàbí, gẹ́gẹ́ bí Anabi wa Muhammad ti ṣe sọ wípé jẹ́ ẹni tó yáyọ ọkàn, ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé ìwọ náà ló fi mọ ọpẹ́ dújù fún ọba rẹ̀. Àfáàní khudhil qana'ata min dunyaka warda biha, gbá ohun tí ń jẹ́ ayọ̀ ọkàn mú nínú àlámọ̀rí rẹ̀, kó o sì yọnu sí ipò tọ́lọ́run bá kọ́ ọ sí láyé. Law lam yakun laka minha, bọ́fẹ́ bọ́jẹ́ pé nínú ayé tó wà yìí ò ní nǹkan kan níbẹ̀, kò sí nǹkan kan fún wọn nínú ayé tó jẹ́ dúkìá rẹ̀, ṣùgbọ́n o ní ìfọ̀kànbalẹ̀, kò sí nǹkan kankan tí ń dà ọ́ láàmú, kò sí nǹkan kankan tí ń da àlámọ̀rí rẹ̀ rú, ìdán dúpẹ́ fún Ọlọ́run. Wanzuru liman hawa dunya bi ajma'iha, kọ́ wá wo gbogbo àwọn ẹni tí wọ́n káyé jọ pẹ̀lú gbogbo ohun tí wọ́n fi kó jọ.
Gbogbo tí wọ́n ní láyé pátá náà ni wọ́n ní. Bá mi wò wọ́n, àfáàní kò wò wọ́n. Hal raha minha bighayri al-qutni wal-kafani? Ǹjẹ́ wọ́n tiẹ̀ lọ kúrò nínú ayé náà tó ju òwú tútù tí a fi máa sìnkú àti aṣọ funfun tá a fi máa sìnkú lọ níjọ́ tí wọ́n kú? Ǹjẹ́ owó ní ǹjẹ́ wọ́n gbé pẹ̀lú wọn sínú sàárè? Ṣé wọ́n fi sin wọ́n ni? Wọn ò fi sin wọ́n. Ìdí náà ni pé ipò tí wọ́n náà bá wà, jẹ́ kí ipò ní kó tí Ọlọ́run kan máa wá bí Ọlọ́run pé Ọlọ́run dákun ṣàánú mi, yí ìgbà padà fún mi. Ẹ wá rí kíni tí máa ń fa òṣì? Lára tí máa ń fa òṣì, òun náà ni kí ogun kó jà ìlú. Ẹ rí i pé ìlú tí ogun bá jà, ẹ rí i pé gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń bẹ ńbẹ̀, wọ́n á fi dúkìá wọn láwọn ẹni tí wọn ò bá jẹ́ pé Ọlọ́run, wọ́n á fi gbogbo ohun tí ń jẹ́ nǹkan tí wọ́n ní, wọ́n á fi kalẹ̀, wọ́n á kọjá sí ìlú kejì. Ìlú kejì tí wọ́n bá lọ ní, ẹ rí i pé aláìní ni wọ́n máa jẹ́ ńbẹ̀, sábà pé gbogbo ohun tó jẹ́ dúkìá wọn, nǹkan ní wọn, ó ti bá ogun lọ. Ìdán ogun ó wà lára tí máa fa òṣì. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìlú tí ogun ń jà lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Palestine, àtọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun má jẹ́ kí wọ́n mọ ogun bẹ́ẹ̀. Ọlọ́run bá wa dá owó ogun dúró àti gbogbo ibi tí ogun ti ń ṣẹlẹ̀ lágbàáyé. Ọlọ́run bá dákun má ṣe dá owó ogun dúró ń bẹ̀, nítorí pé ogun á rí i pé náà ni okùnfà kan èyí tí ń jẹ́ òṣì tí tètè máa fi ń wọlé bá odidi ìlú àbí èèyàn. Bẹ́ẹ̀ bákan náà, lára asbabul fakiri, òun náà ni wípé ká má lè kẹ́kọ̀ọ́. Ẹni tó jẹ́ pé kò nímọ̀ kankan, kò kọ́ ẹ̀kọ́ kankan, kò sí nǹkan kankan tá a lè sọ wípé ìwọ tiẹ̀ wá bá wa ṣe eléyìí tó lè rí i ṣe. Ìdán bá a bá ti nímọ̀, káyà máa mọ̀ yìí pé a ti ń fa ti ń já ìní sínú ìgbésí ayé wa ni. Ò nímọ̀ kankan, ìmọ̀ ti kéwú ni ò ní, tìwé ni ò ní, iṣẹ́ ọwọ́ kan ni ò ní. Àwọn táyà ni wọ́n ń bẹ́ẹ̀ ni, a rí i pé ìmọ̀ ni wọ́n ń ṣe tí wọ́n fi ń gbọ́ bùkátà ara wọn. Bẹ́ẹ̀ bákan náà, bíríkìlà tí ń kọ́lé, a rí i pé iṣẹ́ ni ń ṣe tí fi ń gbọ́ bùkátà ara rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, àwọn mẹkáníìkì tí wọ́n ń tún kẹ̀kẹ́ ṣe, tí mọ́tò ni, gbogbo ẹ̀, a rí i pé iṣẹ́ ni. Ìwọ wá jòkó, ọ̀ wá ní iṣẹ́ kankan tó kọ́. Bẹ́ẹ̀ bákan náà, kò sówó kan tó máa ṣe. Kọ́ya máa mọ̀ pé o ti ń fa ti ń já ìní òṣì, o ti ń fà sínú ìgbésí ayé rẹ̀, nítorí pé gbogbo ẹni tó bá ti wà ní ipò pé mi fẹ́ kọ́ iṣẹ́ kankan, èyí tó dájú ni wípé Olúwa rẹ̀ yóò máa tẹrí fún àwọn ènìyàn láti lè rí tọwọ́ wọn gbà léyìí tí ó fi gbọ́ bùkátà ara rẹ̀ ni. Àmọ́ tó o bá ti lè wá iṣẹ́ kankan kọ́ nínú ìgbésí ayé rẹ̀, ó rí i pé o ti lé gbogbo ohun tí ń jẹ́ ìran òṣì, o ti lé jìnnà nìyẹn. Bẹ́ẹ̀ bákan náà, lára ohun tí máa ń fa òṣì sínú ìgbésí ayé èèyàn, òun náà ni wípé bóyá kéèyàn má lálàáfíà. Àìlálàáfíà, ara ò le gbogbo gbà, àárẹ̀ náà ni. Ẹ rí i pé ẹni tára rẹ̀ ò bá sì yá, tó jẹ́ pé àárẹ̀ ní ní gbogbo gbà, àti lè wàá sọ wípé kí ẹni bẹ́ẹ̀ kọ́ lọ ṣiṣẹ́, ẹ rí i pé kò lè ṣeé ṣe. Láti ibẹ̀ lọ, àti jẹ́rẹ̀ àti mú rẹ̀, ó ti dọwọ́ àwọn ẹlòmíì. Ìgbà táwọn bá sì yanjú tiwọn tán, lẹ́ni tó bá fẹ́ ṣe náà nígbà náà ni ó ṣẹ̀ṣẹ̀ wàá dá ọ lóhùn. Irú àwọn nǹkan báyìí náà a máa fa ohun tí ń jẹ́ òṣì sínú àlámọ̀rí èèyàn. Bóyá àìsàn tara ni, bóyá ọwọ́ lẹ́yìn òní ni, bóyá ẹsẹ̀ lẹ́yìn òní ni, pàápàá jùlọ lọ́wọ́ tá a fi ń ṣiṣẹ́, ẹni tí ó bá ní, a rí i pé eléyìí ọmọ ajẹ́ sábàbí tí ẹni tí ń jẹ́ òṣì tí ó fi wọnú àlámọ̀rí rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, lára ẹni tó lè fa àìní àbí òṣì sínú àlámọ̀rí èèyàn, al-imtinayan ada izakat. Gbogbo àwọn ẹni tó jẹ́ pé olówó ni wọ́n nínú àwọn ẹni tí wọ́n jẹ́ mùsùlùmí, tí zakat ti wọ owó wọn, tí wọ́n sì padà wá yọ zaka yìí, á rí wípé àwọn náà ń fa òṣì sínú ayé àwọn ẹlòmíì, nítorí pé yíyọ zaka owó wọn yìí, gẹ́gẹ́ bí alukur'an ti ṣe sọ, bá a bá ti gba zaka lọ́dọ̀ àwọn olówó, á fi nínú ìlú kan owó ní zakata àgbà yìí náà látún padà fi ṣàánú fáwọn aláìní tí bá ń bẹ́ńbẹ́. Lópin ìgbà táwọn àwọn tí wọ́n jẹ́ olówó tí wọ́n bá há owó wọn mọ́, tí wọ́n wá yọ zaka èyí tó jẹ́ tọ́lọ́run níbi owó yìí, báwo làwọn ẹni tí wọ́n jẹ́ tálákà láwùjọ, báwo ni wọ́n ṣe fẹ́ ṣẹ̀mí tọ́da? Ìdánlára tí máa ń fa òṣì sínú àwùjọ, òun náà ni wípé kí àwọn ẹni tí wọ́n ní owó wọn, kí wọ́n má yọ zaka tí ń ṣe ẹ̀tọ́ tọ́lọ́hun. Alukur'ani sì ní alladhina yaknizuna adh-dhahaba wal-fiddata wala yunfikunaha fi sabilillah. Àwọn tí wọ́n ń kó owó gold, owó fàdákà, tó jẹ́ pé báǹkì náà ni wọ́n ń kó lọ. Ẹlòmíì, ibi tọ́lọ́hun kẹ́ẹ̀dé kò mọye tó ní lápamọ́, wọ́n ń kó jọ síbẹ̀, wọn yọ ẹ̀tọ́ Ọlọ́run níbẹ̀. Ọlọ́run ní tó bá dijọ́ alikiyama, á sọ owó ní á sọ dirin léyìí tó jẹ́ pé yóò wà gbóná, á máa fi tẹ̀ wọ́n níwájú orí, A máa fi tẹ̀ wọ́n lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, lẹ́gbẹ̀ẹ́ òsì, a máa fi tẹ̀ wọ́n lẹ́yìn. A máa sọ yìí pé hadha ma kanastum li anfusikum, eléyìí náà ní tẹ́ fi ọwọ́ ara yín fi gbé pamọ́ nígbà tẹ́ ń bẹ láyé, ẹ yọ̀ǹda rẹ̀ fún àwọn aláìní, ẹ fi ṣàánú àwọn aláìní. Eléyìí náà ní ìjìyà tí ń jẹ yín lónìí, sábà yìí pé ẹ yọ zaka nínú owó yín kẹ́ fi ṣàánú àwọn aláìní. Ìdán àìmọ́ yọ zaka nínú owó ó wà lára tí ẹ máa jẹ́ kí òṣì kó bá àwọn ènìyàn láwùjọ. Bẹ́ẹ̀ bákan náà, àríbà, ìjẹ́ owó èlé, kẹ́yìn wà kọjá pé bísínẹ́sì tiẹ̀ náà ni wípé kó kó owó fún àwọn ènìyàn kó wá gba èlé lórí ẹ̀. Á rí i pé wọ́n ní eléyìí náà ẹ máa fa òṣì sáwùjọ, léyìí tó jẹ́ pé ẹ rí i pé ẹni tó lówó ní lópin ìgbà tí ẹni tí ń fowó rẹ̀ tí ń gba rìbá lórí ẹ̀, ẹ rí i pé owó yìí kì í ṣe pé bóyá ó fi dá bísínẹ́sì kan kalẹ̀, bóyá ilé iṣẹ́ kankan ló fi dá kalẹ̀, kò fi dá kalẹ̀, owó yìí ká wà láyè kan náà ni ó tún padà gba èlé lórí ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn. Léyìí tó sì jẹ́ pé tó bá fowó yìí tó bá fi ń ṣe bísínẹ́sì kan àbó fi dá ilé iṣẹ́ kan kalẹ̀, ẹ rí wípé àwọn èèyàn wọ́n máa jàǹfààní níbẹ̀, àwọn èèyàn wọ́n wá iṣẹ́ lọ síbẹ̀, bó tiẹ̀ jẹ́ díẹ̀ náà ni wọ́n máa ṣe, díẹ̀ tí wọ́n bá ń gbà lówó tí bá ń fún wọn nì, ẹ rí wípé yóò jẹ́ kí ara tún àwọn ẹni tí wọ́n bá jẹ́ aláìní láwùjọ. Àmọ́ òun nísìn á rí pé àǹfààní tó wà níbi owó ẹ̀ yìí, á rí pé fúnra tiẹ̀ nìkan náà ló ní, léyìí tó sì jẹ́ pé tó ń padà wá gba èlé lórí ẹ̀, léyìí tó jẹ́ pé èlé tí ń gbà yìí á rí pé tí Ìsìláàmù tí ò fọwọ́ sí ni. Ẹ̀rí bẹ́ẹ̀ bákan náà, àwọn ẹni tí wọ́n lówó láwùjọ tó jẹ́ pé wọ́n kó wọn sí báǹkì, tí wọ́n fi owó wọn kí wọ́n fi dá àwọn ilé iṣẹ́ kalẹ̀ lóríṣiríṣi, kí wọ́n gba àwọn èèyàn síbẹ̀ láti lè fi dín tí ń jẹ́ òṣìkù láwùjọ, nítorí pé tí wọ́n bá fi owó wọn tí wọ́n bá fi kọ́ ilé iṣẹ́ lóríṣiríṣi, àwọn èèyàn ó wá iṣẹ́ lọ síbẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan kan náà ni wọ́n máa rí níparí oṣù, gbogbo eléyìí á rí i pé a fi ń dín tí ń jẹ́ òṣì, a fi ń dín kù láwùjọ ni. Bẹ́ẹ̀ bákan náà, lára ohun tí máa ń fa òṣì láwùjọ, al-ihtikar, òun náà ni wípé ká lọ kó dúkìá pamọ́ sílé àbí nǹkan ọjà lóríṣiríṣi ká lọ kó pamọ́, léyìí tó sì jẹ́ pé bá a bá kó o síta, ẹ rí i pé ìta rọrùn, àwùjọ rọrùn, àmọ́ àwa lọ dé e mọ́lé, àwa ń wá àsìkò ìgbà tí ó wọ̀n nígbà náà láṣẹ̀ṣẹ̀ wá gbé e jáde. Gbogbo eléyìí a rí i pé a fi ń ni àwọn aláìní, a fi ń ni wọn lára ni. Ṣùgbọ́n nígbà tá a bá gbé e bọ́ta, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n máa jàǹfààní lára rẹ̀ láwọn ẹni tí wọn ò ní. Láti ibẹ̀ lọ, a rí i pé à ń jẹ́ kí òṣì kó máa dínkù ní àwùjọ wa ni. Lára àwọn ewu èyí tí ń bẹ lára tí ń jẹ́ òṣì kẹ́yàn mọ́ni lọ́wọ́, lára ewu èyí tí máa fà àbí lára àwọn tí ọ̀dà èyí tí máa fà lára rẹ̀ náà ni ẹ rí i pé ẹni tí ò ní, fakir, aláìní, kò ní báyìí béèrè wípé oúnjẹ tí mo fẹ́ jẹ lénìí o, irú oúnjẹ báyìí ni. Olówó òun náà ni ó ṣèṣà oúnjẹ tó bá fẹ́ jẹ. Ó lè sọ pé òun fẹ́ jẹ ẹran, ó lè sọ pé òun fẹ́ jẹ dìyẹ, ó lè sọ pé òun fẹ́ jẹ màálù, gbogbo ohun tó bá wù iná ló lè ṣẹ̀ṣà rẹ̀ látọ̀dọ̀ ara rẹ̀. Lára tó sì máa mú báyàn iná ní pé kó má lè sọ pé irú oúnjẹ báyìí ló wù mí láti jẹ, nítorí pé bó bá tiẹ̀ sọ pé oúnjẹ báyìí ló wù mí láti jẹ, kò sówó rẹ̀ lápò rẹ̀, dandan ni pé kó jẹ ń tó bá rí. Lára ewu tí ń bẹ níbi àìní náà ni wípé ẹni tí ò ní lọ́wọ́ ń tó bá rí iná ní ó jẹ, kò ní jẹ ń tó bá fẹ́. Àkọ́kọ́ lélẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì, adamul kudrati, bí àárẹ̀ bá dé ságọ́ ara rẹ̀, àbí ń ṣèyàwó àbí ń ṣọmọ, àti lè wá ìtọ́jú tó péye ságọ́ ara, ẹ rí i pé kò ní lè ṣeé ṣe, nítorí pé tó bá fẹ́ wá làáfíà tó péye, dandan ni kó yọwọ́ jáde lápò. Ẹni kò lówó lọ́wọ́ yìí, lára àwọn ewu èyí tí ń bẹ níbi tí àìní máa fà, òun náà ni wípé kò ní lè rówó láti lè fi tọ́jú ara rẹ̀, kò ní lè rówó láti lè fi tọ́jú àwọn ọmọ rẹ̀, kò ní lè rówó láti lè fi tọ́jú àwọn fámìlì rẹ̀. Lára ewu èyí tí ń bẹ níbi àìní nìyẹn. Lópin gbàtà rẹ̀ bá sì ń ṣara, ẹ rí i pé yọ́ọ́ mọ tẹ́ mára, kò ní sọ pé òun fẹ́ lọ sílé èdò tó táládàáni ni àbí tìjọba ni, kò ní sọ pé òun fẹ́ lọ, sábà yìí pé ó ti mọ̀ pé tóun bá débẹ̀ owó ni wọ́n ó béèrè. Láti ibẹ̀ lọ yọ́ọ́ máa wá gbé nǹkan ni, yọ́ọ́ máa gbé e mára títí ààrẹ ni yọ́ọ́ wá di tí ó wà kọ́lé sí lágọ̀ọ́ ara, léyìí tó jẹ́ pé a tó wá padà wá fa ti ń jẹ́ ikú òjijì. Lára ewu tí ń bẹ níbi àìní òun lélẹ́yìí. Bẹ́ẹ̀ bákan náà, ẹni tí ò ní lọ́wọ́ kò ní ṣẹ̀ṣà ilé ibi tó ń fẹ́ gbé. Ẹ rí i pé ibi tó bá ti rí náà ni ó sùn. Lẹ́ẹ̀fì máa rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ẹ máa rí tí wọ́n máa sùn ta, Ọ̀pọ̀lọpọ̀ yóò máa sùn abẹ́ bíríìjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn àyè ìdọ̀tí láyè tí ó da náà ni ẹni tí ò ní ibẹ̀ lẹ́ẹ̀ ti bá wọn, ibẹ̀ náà ni wọ́n sùn sí. Ẹ̀rí lára ewu tí ń bẹ níbi kéèyàn má ní lọ́wọ́ òun nìyẹn. Ẹlòmíà sórí títì, nígbà ọba ẹlòmíà sùn ẹ̀gbẹ́ títì, nígbà tó bá lọ sùn ẹ̀gbẹ́ títì tí mọ́tò bá wá yá ń bọ̀, apalẹ̀ rẹ̀ mọ́. Lára ewu tí àìní tí máa fà sínú ìgbésí ayé èèyàn lára rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ bákan náà, at-tasawwul, ẹni tí ò ní lọ́wọ́ tẹ́bi ń pa á, ó mú mára láàárọ̀, ebi pa á lọ́sàn, ó mú mára lọ́sàn, ẹ rí i pé tó bá dọwọ́ alẹ́ kò ní lè mú mára mọ́, ó di dandan láti lè máa béèrè lọ́dọ̀ àwọn ènìyàn, ẹ dákun ẹ ṣàánú mi o, ẹ dákun ẹ fún mi o, ó di dandan kó gbégbá bára. Lára àwọn ewu tí ń bẹ níbi àìní nìyẹn, nítorí wípé kéèyàn máa béèrè lọ́dọ̀ àwọn ènìyàn, ẹni tí ń béèrè yìí ìtìjú kan lọ́pàtì ló fi wá béèrè. Ẹ̀rí ká máa wá béèrè, ẹ̀rí pé lára ewu kan ni, nítorí pé ẹlòmíì náà gan kò ní fẹ́ láti fún ọ nígbà míì, àbí kó jẹ́ pé èyí tó fẹ́ fún ọ náà ó tún fẹ́ fi ṣàkóbá fún ọ ní. Ẹ̀rí bẹ́ẹ̀ bákan náà, adamil kudrati ala ta'allumi, àìní ìní máa ń sọ̀yàn dẹni tó jẹ́ pé ẹ̀yìn ò ní lè nímọ̀ kankan nínú ayé, nítorí pé owó la fi ń wá mọ̀. Kò ní lè nímọ̀ ti kéwú, bẹ́ẹ̀ náà ni kò ní lè nímọ̀ tìwé, bẹ́ẹ̀ náà ni kò ní lè nímọ̀ ti ṣe ọwọ́ kankan, nítorí pé kò síṣẹ́ tó fẹ́ kọ́ lónìí tó fi owó lẹ̀, dandan ni. Bó fẹ́ kọ́ṣẹ́ télọ̀, dandan ni wọ́n gbowó lọ́dọ̀ rẹ̀. Ó fẹ́ kọ́ṣẹ́ bíríkìlà, dandan ni wọ́n gbowó lọ́dọ̀ rẹ̀. Mẹkáníìkì ni, dandan ni wọ́n gbowó lọ́dọ̀ rẹ̀. Gbogbo iṣẹ́ tẹ́yàn ń ṣe, á rí wípé owó náà ní gbogbo rẹ̀ bá dé. Ìdán àìní lọ́wọ́ aláìní yìí àsọdẹni tó jẹ́ pé kò ní lè ní iṣẹ́ kankan, kò ní lè ní lọ́wọ́. Ìdán lára àwọn ewu èyí tí àìní èyí tí máa fà sínú àlámọ̀rí ọmọ ènìyàn, òun náà ni eléyìí. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo ohun tí ń jẹ́ ìran òṣì yányán, àtọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run má gbé bá wa. Gbogbo ohun tí ń jẹ́ ìran òṣì yányán, Ọlọ́run bá dákun má gbé bá wa, nítorí pé n ta gbọ́dọ̀ máa wá ìṣọ́rí, wá Ọlọ́run ọba ní ìṣọ́rí nípa rẹ̀, èyí náà lòṣì, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallam gẹ́gẹ́ bó ti ṣe wá Ọlọ́run ọba rẹ̀ ní ìṣọ́rí níbi tí ń jẹ́ òṣì, nítorí pé òṣì nígbà tó bá dé báyàn, á rí i pé èèyàn máa ní làákàyè ntí ọ̀dà, ìrònú tí ọ̀dà yóò wà níbi làákàyè yẹn. Ó lè sọ pé kó lọ gbébọn, ó lè sọ pé kó lọ dáná, ó lè sọ pé kó lu jìbìtì. Àìní èyí náà ní máa fa gbogbo ohun tí ń jẹ́ ntí ọ̀dà yányán àfà á sínú àlámọ̀rí yẹn. Bẹ́ẹ̀ bákan náà, àìní yìí yóò tún padà gbẹ̀sìn lọ́dọ̀ èèyàn nígbà míì, nítorí pé Olúwa rẹ̀ yóò máa sẹ́lẹ̀nu rẹ̀ wípé láti jọ́ta kúkú ti ń sin Ọlọ́run náà, kí ni ń ta ní, kí ni ń ta rí? Oúnjẹ tàárọ̀ ọ̀bá tọ̀sán, tọ̀sán ọ̀bá talẹ́, ká kúkú fẹ̀sìn náà ńlẹ̀ ká má ṣe má. Àìní iná ní máa jẹ́ kéèyàn máa sọ gbogbo eléyìí. Ọlọ́run wa tọrọ lọ́dọ̀ Ọlọ́run àìní èyí tí ó wà mú wa ṣí ọ̀rọ̀ sọ sí nkí Ọlọ́run ọba, ọba tó ṣẹ̀dá wa, kọ́lọ́n bá dákun kó bá wa dóòlà rẹ̀, kọ́lọ́n má gbé bá wa. Gbogbo ẹni táìní bájà, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ìwọ ọlọ́ba tó Nìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìfi ìkẹ́ rẹ̀, àánú rẹ̀, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìfi kẹ́ wa, mọ́sẹ̀ ìfi ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ti Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.